Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Mo kí gbogbo ọmọ Yorùbá ní tilé toko. Orúkọ mi ní Sunday Adébáyọ̀ tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Sunday Àrọ̀. Struggle Yorùbá Nation, àjọ bẹ̀rẹ̀ pẹpẹ ni, kò ṣe kí wọ́n pè wá wá sínú ẹ̀. Kọ́lọ́n kó ṣàánú wa. Ṣe rí ibi tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá fojú sí ọ̀nà gbábẹ́, òun làwa ṣe jáde lánàá tá a fi lọ sí ọ̀dọ̀ Bọ́lá Ahmed Tinubu, tá a lọ declare fún, torí pé kò ń ṣọdún yìí, kò ń ṣọdún tó lọ tí Sunday ti rán mi, Sunday Ìgbòho tó ti rán èmi Sunday Àrọ̀ tó ti rán mi lọ sí ọ̀dọ̀ Bọ́lá Tinubu, tí ó dẹ̀ rò pé báyà mi ò jíṣẹ́. Mo rán, mo ti jíṣẹ́ tó iṣẹ́ yẹn ti kan Bọ́lá Ahmed Tinubu lára. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà, ó ti rán bàbá wa Muyideen Bello Ajani, ó ti rán wọn lọ síbẹ̀, ó ti rán ọba Olúgbọ́n lọ síbẹ̀ tí proof wà. Ìjáde ta jáde lánàá, tó bá lóun ọmọ ń pa ń parọ́ ni. Gbogbo nǹkan tó lọ́mọ bá fi ń jẹ̀dá yà kó fi jẹ ẹni tó bá ń parọ́ láàrin mi àti ẹ̀ níyà. Kábà parọ́ fún wa bí tí Sunday ń kó àwọn Sunday Igboho tó ń kó àwọn ọmọ Yorùbá lọ, irọ́ ni. Ṣebí struggle tájọ́ ń ṣe ni níjọ́ tó ń attack ilé ẹ̀mí àti ẹnìkan lájọ lọ sí Kútọ́nù, èmi mo lájọ dé Kútọ́nù. So kọ́lọ́n kó ṣàánú wa. Struggle ó ti sọ struggle ọmọ Yorùbá ti sọ di alternative fúnra ẹ̀ láti máa fi gbàwó lọ́wọ́ ẹrú, gbàwó lọ́wọ́ làkàṣègbè, títí dọ́rọ̀ ọ̀dọ̀ àwọn olóṣèlú tí proof ẹ̀ wà lọ́wọ́ títún tiwa táwa lè mú jáde. Sọ̀rọ̀ mi yé lọ́sùgbà lọ́dìbò Ọ̀ṣun State, ó ṣiṣẹ́ f'Adélékè, àwọn ọmọ ẹ̀ wà ń bẹ̀. Àwọn proof wà. Ọ̀dọ̀ àwọn bàbá Ayọ̀ Adébánjọ, ó rán ìyàwó ẹ̀ lọ gbowó ń bẹ̀. Ìyàwó ẹ̀, ìyá Ayọ̀, ó rán lọ gbowó ń bẹ̀ tí wọ́n proof ẹ̀fẹ́ mi tí mo mọ̀ tó mọ iye tó ti gbà ń bẹ̀, tó dẹ̀ ń fún wọn lọ́kàn balẹ̀ ń bẹ̀ pé ẹ̀ àwọn aṣẹ́ fún Peter Obi. Ṣé ó lè ṣe fún Peter Obi ni? Ó léèyàn tó kó fún tí ó kó lẹ̀ fún Peter Obi. Àwọn alákòrò wa wá sínú struggle Yorùbá Nation. Ó ti pẹ́ táwa ti wà nínú struggle, ṣùgbọ́n a rò pé bóyá pé ọ̀nà wà ń bẹ̀ ni. Ìbúra tó kún fún wa, ìbúra èké, ìbúra ẹ̀tàn ni. So now, ọgbọ́n owó tó ń gbà kiri lọ́wọ́ àwọn olóṣèlú, lọ́wọ́ àwọn Shina Peller, lọ́wọ́ àwọn ọmọ Yorùbá mi náà tàtà, àwọn Yorùbá tàtà mi tó ń rò pé bóyá nǹkan kí ni nǹkan tó fi ṣe. Ọlọ́fin ra lé sí Germany, ọ̀fin kọ́ shopping complex sí Mùwé Mùwé Ìbàfò, ọ̀fin kọ́ duplex sí Òṣogbo, ìyàwó ẹ̀ náà kọ́, ó kọ́lé sí Ẹdẹ. Gbogbo proof ẹ̀ lọ́wọ́ lọ́wọ́, fídíò ẹ̀ wà lọ́wọ́ wa. Ẹ jẹ́ kó di during the week, ọ̀sẹ̀ tá a máa mú yìí kán tó dìbò, a ṣe world press conference. Gbogbo proof bó ṣe ń gbowó lọ́wọ́ lọ́sẹ̀, account tó fi ń gbà á, gbogbo ẹ̀ làá mọ̀. Tẹ́mi kankan tí mo ti bá gbà rí tó ti rán mi lọ sọ́dọ̀ olóṣèlú, ṣùgbọ́n ṣé mo ní pé kọ́lọ́n kó ṣàánú wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọmọ nǹkan tó kàn. Èyí tá a lọ ṣe lánàá, tá a lọ declare fún Bọ́lá Ahmed Tinubu, ẹni tó bá ronú jinlẹ̀ dáadáa á mọ̀ pé àwa ò fi Yorùbá Nation lẹ̀.
Ẹ̀rọ lọ́hùn
A gbọ́dọ̀ kó fún ọ̀nà méjì ni.
Ara mi bù máa ṣe.
Ṣé ká tún lajú sílẹ̀ kí Àtíkù tó wá ṣe president tí Fúlàní lọ, Fúlàní tún dé, Fúlàní náà ló pa wá ní Yorùbá? Àwọn oníṣẹ́rú ẹ o. Proof ẹ wà ibi tó ti pèèyàn tó ní kán lọ bóun bá Àtíkù, bóyá wọn máa rówó gbà lọ́wọ́ Àtíkù fóun. Àwa gbogbo proof ẹ làwa sọ fún yín. Àwọn ò ní parọ́ mọ́.
No wahala.
Tó ẹni tó bá balẹ̀ máa ń balẹ̀ lọ ni. Ẹ tó bá látúbọ̀ tán ló máa ń parọ́. Tí ó máa parọ́, tí ó máa ṣépè rọ́. Ṣùgbọ́n àkọ́mọ́ wọn gbọ́ bí lọ́wọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan tuṣu báyìí ló tó bá. Àwọn proof ẹ wà lọ́wọ́ ro tàwa tá a tú síta tó bá tásìkò, because kò sọgbọ́n tá a fi ní tú síta náà, torí ìwọ tó rán wa ká lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Tinubu, Tinubu ló wà ní ọ̀rẹ́ kìíní gangan, á lọ síbẹ̀. Àwa gbé personality tiwa lẹ̀, àgbé àgbà agbórúkọ tiwa, á lọ síbẹ̀ on behalf of your name. Ká gbowó lọ́wọ́ àgbẹ̀ gbọ́ ní ẹ fún wa lówó.
Sunday Arọ, mo kí yín, mo kí yín, ẹ̀yin olólùfẹ́ dára, mo kí yín gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ ti ń gbọ́ mi àbí tẹ́ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kò wé. Bẹ́ẹ̀ ni, nítorí àwíjàre kí tán kó ṣe kí ni kó tán lẹ́nu. Sunday Arọ, ah, ah, of course, ṣé nǹkan tẹ́ ṣe lánàá yẹn, èèyàn tó bá ní orí àti ọpọlọ tán fi ń ronú, ṣé ọdún ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni? Ṣé last year lẹ bẹ̀rẹ̀ ni? Of course, ẹ ti ẹ̀yin náà, ẹ̀yin olùgbọ́, tẹ́ mọ̀rọ̀, tẹ́ mọ̀ ọ̀rọ̀, tẹ́ mọ̀ ohùn, tẹ́ mọ̀ èdè, tẹ́ mọ̀rọ̀ gbọ́, kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó ṣe kí ni kó rántí ẹni tó mọ̀ gbọ́. Ẹ farabalẹ̀ kẹ́ tú kẹ́ listen sí voice note yẹn. Ó ní Ìgbòho, Sunday Arọ ló sọ̀rọ̀ yẹn, ó ní Ìgbòho rán òun lọ sọ́dọ̀ Tinubu. Ẹ jọ̀ọ́, ṣé Sunday Arọ, ìwọ lè darí Tinubu tètè tètè báyìí? Ibo gan ló mọ̀ tí Tinubu wà tó ti bá sọ̀rọ̀? That is not the issue. Gbogbo nǹkan tẹ́ sọ kalẹ̀ sí bí èèyàn tó bá lọ́pọlọ tó lórí tó ń rò á mọ̀ wípé it's all rubbish and nonsense. Ọ̀ràn yín lọ gbowó, gbogbo yẹn ò tí ì sí wàhálà o. Sunday Arọ, lọ́dọ̀ tèmi dára, kò tí ì bógun dé, kò dẹ̀ tí ì bá jáde. Inú ọmọ bíi tí inú tèmi ti wá dùn, tí ayọ̀ mi kún ọ̀ọ̀ àjọ wà lórí àgbáyé ni ẹlẹ́fẹ́ ṣe press conference. Press conference yẹn gangan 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 ní the main. Ẹ jọ̀ọ́, torí ọlọ́, ẹ̀bẹ̀ kan tí mo fẹ́ kẹ́ bá mi bẹ̀ gbogbo àwọn people ní wípé ìjọ tẹ́ bá ti ṣe press conference, ẹ mú gbogbo proof jáde o. Date and time ó ní láti wà ń bẹ̀. Tó bá jẹ́ wípé ẹ lọ forge anything anything, ìwọ̀n bá tèmi náà mọ̀ nínú àgbáyé, mo ti pẹ́ lórí àgbáyé náà díẹ̀, abayín tu. Ṣùgbọ́n o, ibi tọ́rọ̀ yìí dé dúró báyìí sìn, màmá Onítìrí ti sọ tiwọn títí títí, wọ́n jọ plan declaration, wọ́n jọ ṣe kinní kan, ó gbowó lọ́wọ́ olóṣèlú. Gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ọ̀rọ̀ tí màmá ń sọ àti àwọn òmìnira tí wọ́n fi gbógun ti bàbá Akíntóyè àti Ìgbòho, ibo lẹ́rù epo ti ń jáde? Ṣe ti ń wẹnu ilẹ̀, tí ń wẹnu ọkọ́? Ẹ ní jókòó sí jókòó ọ̀tá yín, ẹ ní bọ́, ẹ ní ṣubú sọ́wọ́ ọ̀tá. Ìgbòho ṣubú, ayé ara yín lẹ bàjẹ́ àti sun yín lẹ bàjẹ́. Àwọn wèrè tẹ́ lọ bá, ẹ ti rò wípé afífìlà pérín lọ̀rọ̀ yín. Ìjọ kan báyìí òun ló ń léyìí mọ́. Àná tẹ́ ti declare yẹn, ìjọ yẹn ni yìnyín ti tán, kò tún sí nǹkan kan mọ́. Ṣé gbogbo yín yẹn rò wípé nínú ayé ìṣá, pẹ̀lú gbogbo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀, wọn ò ti mọ irú ẹ̀dá tẹ́ jẹ́? Ó kẹni tí ó bá yín ṣe, èèyàn tó bá normal. Ṣé APC tẹ́ wá sá lọ yẹn o, number one lẹ fẹ́ mú ni, àbí number two, àbí number three? Torí pé ó ti kún list, ti kún àkúnfàyà, kò sí nǹkan kan mọ́, kò sí nọ́mbà ńlẹ̀ mọ́ tẹ́ lè mú. Ọlọ́run bá gbọ́, kò sí nọ́mbà nílẹ̀ tẹ́ lè mú mọ́. Nọ́mbà kí lẹ fẹ́? Ipò wo lẹ fẹ́ dì mú? Òkè ilé tí ẹ tí kọ́ yẹn, torí ẹ ti lọ declare fún Tinubu ń sìn ẹ, mansion yẹn Tinubu á gbé kalẹ̀ kàṣàgbọ́à. Ṣó kọjá mọ́tò? Ó kọjá mílíọ̀nù mílíọ̀nù. Ṣé ẹ̀ ní ná mílíọ̀nù yẹn náà tán? Orúkọ ti yín kọ́? Ẹ ti èrò nǹkan tẹ́ ṣe, repercussion ẹ ti èrò tànà, èrò tèmi, ẹ sì tún ro tọ̀la náà. Sunday Aro oníwọ níjọ́ tó wá bọ́ọ̀sì ilé Ìgbòho, ìwọ àti ẹlẹ́jọ́ dé Kútọ́nù, abalajọ tán rí Kútọ́nù mú, tán rí tí Kútọ́nù rí Ìgbòho mú. Ó ti ń deep báyìí. Inú tèmi ń dùn torí pé ẹ̀yin fúnra lára yín lẹ̀ ń gbé ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu yín. Gbogbo ọmọ Yorùbá òtítọ́, tẹ fẹ́ òdodo, tẹ ní ìfẹ́ Sunday ọmọ Adéyẹmọ, ẹ jókòó kẹ́ tún voice note yìí gbọ́. Rẹ́rẹ́ ń sínú voice note yìí. Kì í ṣe pé ẹ Ìgbòho rán ìyàwó wọn lọ sọ́dọ̀ Pa Adébánjọ. Ìyá Ayọ̀mí ìró epo rí Pa Adébánjọ rí láyé ìrò bẹ́ẹ̀. Ṣé nítorí kí wọ́n lè sọ wípé ohun tẹ́ ẹ ṣe yìí, ohun tó yẹ ká ẹ ṣe ni, àbí ẹ ṣe the right, káwọn èèyàn lè pàtẹ́wọ́ fún yín, òun ni gbogbo ẹjọ́ owó tó wúrò tẹ́ rò yìí bẹ́ẹ̀? Ká ẹ tún lọ wá ìmíì tó worst ju eléyìí lọ, kẹ́ gbé jáde. Àwa kan wà, we stand with him. Adúró ti Ìgbòho ni. Ẹ fẹ́ lé gbogbo èèyàn lára ẹ̀, ẹ fẹ́ yẹ̀yẹ́ ẹ̀, ẹ fẹ́ disgrace ẹ̀. Gbogbo wàhálà tẹ́tí fún láti last year àti bàbá Akíntóyè, ṣẹ́dìyẹ ti tọ̀, ẹ̀dìyẹ ò tọ̀. Ṣebí lórí election náà ni? Ṣé election tó kù few days yìí? Ẹjọ́ election adé á sì tún parí.
Ibo lẹ wá máa fojú sí o? Kò tí ì yá. Kíní fíìmù yìí máa lọ́n sísí fíìmù ní ibi tẹ́mi ò ti wá like ẹ̀ òun ni kí wà ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ ẹ̀ báyìí o. Ká wá ká ti jọ tẹsẹ̀ kan bọ ṣòkòtò kan náà báyìí, ká ẹ mú ti yín jáde, káwa náà máa mú tiwa jáde. Àwa níbẹ̀rẹ̀ tán kẹ́ máa fi kú lé wa kiri o. Ibi tí wàhálà máa ń wà nìyẹn. Ìsìnlẹ̀ máa máa ṣe oògùn, ìsìnlẹ̀ máa máa rán àpèpá, ìsìnlẹ̀ máa máa rán yàn bọ̀ lójú oorun, lẹ máa máa wá ikú, lẹ máa máa wá gbogbo ẹ̀, lẹ máa máa fi àfọ̀ṣẹ, lẹ máa máa pọ̀fọ̀ lórí live show. Ẹ̀yin èèyàn tó mọ̀rọ̀ ọgbọ́n, lọ jókòó kó wo gbogbo situation tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mú one plus one, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Bánkọ́lé wá sọ́dọ̀ màmá Onítìrí, gbogbo wàhálà tó ṣẹlẹ̀ ní last year, èyí tó ń ṣẹlẹ̀ nísìnyí. Ṣé o mọ̀ pé ó ti pẹ́ ta ti ń gbọ́ pé omíyalé ó ti pẹ́ tó ti ń bá àwọn aráabí ṣe? Ọ̀rọ̀ ti fẹ́ jáde, ẹ má tí jẹ̀ǹtù. Mo kàn fẹ́ kẹ́ gbọ́ voice note yìí ni. Ǹjẹ́ o ti bá mi subscribe sórí YouTube channel? Sórí ọ̀rọ̀ yìí máa long, kó má lọ máa gbọ́ wọ́n ní wọ́n pé wọ́n sọ ọ̀rọ̀ òkèèrè bí ọ̀bá lẹ́ka adé kan. Kó o fojú ara ẹ rí, kó o sì fetí ara ẹ gbọ́. Ó jẹ́ subscribe sí orí YouTube channel yìí torí oríṣiríṣi ní ó mọ̀ jáde. Ẹ yòó subscribe, má gbàgbé tó bá ti subscribe láti tẹ notification bell. Ṣó wá rí nǹkan tí o bá feel, yálà o trust Ìgbòho ní o, àbí ah, bàbá Dámì ò lè ṣe bẹ́ẹ̀, nínú comment section ẹ, mo fẹ́ ẹ jẹ́ ká jọ rí. God bless you.